Bàbá wa Sakawi, wọ́n ní kí n kọ́kọ́ kí bàbá wa tí wọ́n wá ṣe wá sí lọ́jọ́ ìní ná Fọ̀dílátì Ṣéyí Buhari yù. Bàbá wa Jíkòbí number one, ọmọ Musa. Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn jù yọ lọ, ìlú tóbi tó yìí wọn ò lé gúngún. Bàbá ò Gèrè Àlímì o, ọmọ Gèrè Àlímì, báríkà tá a ríra wa. Gèrè Àlímì, ọmọ Gèrè Àlímì, báríkà tá a ríra wa. Ṣéhù Buhari yìí mi, bàbá ọmọ Musa, Ajíkòbí number one, Gèrè Àlímì, báríkà tá a ríra wa. Gèrè Àlímì, ọmọ Gèrè Àlímì, báríkà tá a ríra wa. Bàbá o, àlejò tó bùkélé tó bú bàbá onílé kó tóorùn bẹ́ẹ̀ ó di ìta ọ̀nà yòówù kó lè mọ̀ búlálà ni ó sì lè lọ. Gèrè Àlímì, ọmọ Gèrè Àlímì, báríkà tá a ríra wa. Àrẹ̀mú Adé, ibi tóun mi mo lè gbóhùn mi gbà ọ, bó bá òun mi máa nú bí ọmọ kéwú. Àrẹ̀mú, bó bá sì tún mi máa fọ́n bí àgbà fà bí Ṣéhù Buhari ọmọ Musa Ajíkòbí number one. Bàbá, Ọlọ́run tó gbà fún yín, dákun má kọ̀ fún yín, ìsìjàbà níyì fàáfàá bí yín. Ọlọ́run tó gbà fún yín, dákun má kọ̀ fún yín, ìsìjàbà níyì fàáfàá bí yín. Ṣé Buhari ọmọ Musa, gbogbo ohun tẹ bá ti wí lọ́lọ́run á máa gbọ́, èyí tẹ bá pa tì lọ́lọ́run á pa tì. Ọmọ máa ń ṣàdúrà fún bàbá kálùbáríkà ọmọ kó tún lè kún kẹ́kẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́, kó tún máa gòkè sí ni. Mo ṣe ń ṣàdúrà fún yín wípé Ọlọ́run tó gbà fún yín o, dákun má kọ̀ fún yín, ìsìjábà níyì fàáfàá bí yín. Ọlọ́run tó gbà fún yín, dákun má kọ̀ fún yín, ìsìjábà níyì fàáfàá bí yín. Ohun tẹ bá ti fẹ́ lọ́lọ́run á máa fẹ́, èyí tẹ bá pa tì lọ́lọ́run á pa tì. Ọlọ́run tó gbà fún yín o, dákun má kọ̀ fún yín, ìsìjábà níyì fàáfàá bí yín. Ọlọ́run tó gbà fún yín, dákun má kọ̀ fún yín, ìsìjábà níyì fàáfàá. Bàbá Buhari, bẹ́nìyàn bá dára púpọ̀, ayé ariwí, àgàgà tó bá tún búrẹ́wà, ìyẹn gan lógún. Ẹni tó ń ṣe dáadáa títẹ̀wé tàgbà máa ń pọ́nlé. Báwọn kan bá ti ń ṣe èzòbè máa jẹun lọ, àwọn kan wá tún máa pe bọ̀lọ̀ kí ló ń bá ká. Bàbá wa jí kò bí máàmì kan máa ṣeré lọ, àwọn tó ń bú wa lẹ́yìn yóò padà wá túbá. Ẹnu ti gbín wọ́n fi borí ìṣà tó ń fọ́n bù, ó dá sí máa ń fẹnu náà wọ́n gbolẹ̀, wọ́n wá jẹ́ǹtù, wọ́n sì máa wá bá ẹ nínú ilé rẹ̀ fún rescue. Ẹ dúró ná, bàbá wa Ajíkòbí, tàbátí àdá alátarodo fáwọn tó fẹ́ bẹ́ gidi náà rẹ̀ òye àti ẹ̀yìn bẹ́ẹ̀ mọ́, nítorí bàbá ọmọ Musa, àtàrí èèyàn tọ́lọ́run o bàbá jìnlẹ̀ sí kò lè wúrún. Ọlọ́lá ni bàbá wa ọmọ Musa Ajíkòbí number one. Àtàrí èèyàn tọ́lọ́run o bàbá jìnlẹ̀ sí kò lè wúrún. Ẹni tọ́lọ́run o bá kọ kádàrá ẹ̀ mọ́ kò lè lọ́lá. Oníwàásí àgbà ayé tí gbogbo ayé ń gbọ́, tí gbogbo ayé ń fẹ́, ọ̀tọ̀ ní kọ́ máa gbọ́ ni, ọ̀tọ̀ ní kọ́ máa fẹ́ ni. Wọ́n ṣe ń fọmọ Musa lọ́tún gbọ́mọ Musa, kò ní bàjẹ́ láéláé. Àwa ń fọ́ lára yín tọrọ níwájú Elédùmarè ọba wa. Àtàrí èèyàn tọ́lọ́run ò bá fàájìlẹ̀ sí kò lè hurun. Ẹni tọ́lọ́run ò bá kọ kádàrá ẹ̀ mọ́ kò lè lọ́lá. Bàbá ọlátẹ ní wàhálà yìí látòdé ọ̀run lẹ́tì kọ́ wa. Ṣẹ̀rá wọn lọ́tẹ̀ tó bá wá ń wádìí ọlá ẹ̀yìn òfò náà mú. Ẹni tó bá fi ra rẹ̀ wé Muhammad oníṣẹ́ ńlá, ẹ bá mi bí ká lè gbọ́, ṣé wọ́n ti dábẹ́ fóun náà látọ̀run wá, àbí nínú oyún ṣóun náà máa sọ̀rọ̀ ni. Mo fi bàbá Musa, mo fi kí bàbá wa Sàkáwí, bàbá níṣàkí ògùn ọ̀ràn kí agbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá bàbá dáadáa, ọmọ òkè sùúrù, igbó àṣàbàrí, igbó ńláńlá ní tológun. Àní bó bá dìjà ẹ bá rán ní sàṣàbàrí, bó bá dọjọ́ eré o, ìmọ̀mọ̀ bá mi ránṣẹ́ polo ogun lọ. Àlì ìhúlámọ́ wọ́rọ̀sàtúlì àǹbíyá iye ẹni àpọ́nlé sálàwọn àlùfáà wa.
Ibikíbi tá a bá ti rí wọn, ká tètè kí wọn, ká bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ká sọ pé àdọ̀kúnmọ́lá, torí pẹ́yìn làrólé àwọn ànábì tó ti lọ. Àṣẹ Ọlọ́run ń bẹ lára àfáà tó dúró ṣinṣin tó sì tún jó lódodo. Bí bàbá Àsákáwí lónìí, aláhùnmú kọ́ dàrú wọn náà súnmọ́ sábàbù, bọ́lọ́run bá kọ́ kádàrá tán, ènìyàn ni ó ṣe sábàbí rẹ̀ o. Abdulwasi mi Olùgbàyè, ọkọ Yétúndé, bàbá mi rà, aláṣẹ Ria Entertainment tó kárí ayé. Wàsíù ló ṣe sábàbí tá a fi péjọ síbí lọ́jọ́ ìní. Ó ní ká wá gbọ́ wá sí, ká wá gbọ́rọ̀ Elédùmarè ọba o. Gbogbo ọkàn tó ti dọ̀tí pátápátá, wáàsí la fi ń fọ́. Gbogbo ẹni tó fẹ́ ṣiṣẹ́ ẹbí, tó fẹ́ hùwà bàjẹ́, bó bá gbọ́ wáàsí, ara ẹ̀ á balẹ̀ dáadáa ni. Abdulwasiu mi, ẹ kú iṣẹ́ Ọlọ́run ọba, olóríire ni. Ó ti ń dára báyìí ná, àní dára mọ́. Èdùmàrè má fi sọ̀rọ̀ rẹ̀ láéláé. Àsálàtú mo ṣe tí de ọ̀tá fi já. Àsálàtú mo ṣe tí mo fi dá láyọ̀. Tó bá fẹ́ kógun ayé rẹ̀ ń jìnnà kó o má lè rí i mọ́. Máa bọ̀ lásàlátù. Kí ni mo wí? Máa bọ̀ lásàlátù. Ṣé o ti gbọ́? Máa bọ̀ lásàlátù. Sàṣàlátù kan fún mú ọmọ kó gbà lọ́pọ̀ 12. Máa bọ̀ lásàlátù. Máa bọ̀ lásàlátù. Kí ni mo wí? Máa bọ̀ lásàlátù. Àrẹ̀mú ìpọ̀nrí ajá kò lè já mọ́ lẹ́yìn ẹkùn. Ìpọ̀nrí ajá kò lè já mọ́ lẹ́yìn ẹkùn. Ẹgbẹgbẹ̀rún eku wọn ò lè pẹ́ kó lógbò máa rìn. Ẹni má já mi lẹ́yìn mú ọmọ mi. Tàbí tó máa wí pé kí n má ṣàṣàlátù mọ́. Wọ́n ebi. Ṣàṣàlátù ká fún mú ọmọ kó gbà lọ́pọ̀ plenty sí. Máa bọ̀ lásàlátù. Ṣó ti gbọ́? Máa bọ̀ lásàlátù. Kí ni mo wí? Máa bọ̀ lásàlátù. Òní lọ́jọ́ àkọ́kọ́ oṣù kẹrin 2023. À ń bẹ lábúlé Ẹ̀gbá. Àrẹ̀mú adé nítorí Wàsíù ni, nítorí Muhammad ni, ó ní ká wá gbọ́ wá sí i. Látẹnu bàbá wa o, Ajíkòbí number 1, Ìlọrin ni bàbá ti wá síbí lọ́jọ́ yìí ní. Adúpẹ́dúpẹ́ lọ́wọ́ yín, ẹ mọ̀mọ́ kú iṣẹ́ Elédùmarè ọba, kò ní sú yín, kò ní sú yín ṣe, kò ní rẹ̀ yín o láéláé. Èmi nìkan kọ́ ni mo wá síbí lọ́jọ́ yìí ní, ṣùgbọ́n sá ẹnìkan ló ń ṣàtọ́nà gbogbo wa o. Alájà Mọ́ríyàmọ̀ mi kì í kí ìyá ńlá, ìyáláyà Mọ́ríyàmọ̀, aya wọn nílọrin, Àfọ̀njá ẹnu dùn jù yọ lọ, aya ìjì rẹ o, aya ọ̀rẹ́ mi ni. Alájà Mọ́ríyàmọ̀ mi àkìkí Àdùkẹ́yàdé, ọ̀rọ̀ Àdùkẹ́ o, ọ̀rọ̀ Àdùkẹ́ o, èmi ò lè fọ̀rọ̀ Àdùkẹ́ ṣàwádà, ọ̀rọ̀ Àdùkẹ́ o, ọ̀rọ̀ Àdùkẹ́, èmi ò lè fọ̀rọ̀ Àdùkẹ́ ṣàwádà, ọ̀rọ̀ Àdùkẹ́ o, àkìkí, ọ̀rọ̀ Àdùkẹ́ o, àwa ò lè fọ̀rọ̀ Àdùkẹ́ ṣà ọlọ́jọ́ ìbí, ọ̀rọ̀ Àdùkẹ́ o, àmọ́ ọlọ́jọ́ ìbí, ọ̀rọ̀ Àdùkẹ́ o, èmi ò lè fọ̀rọ̀ Àdùkẹ́ ṣàwádà. Èpà àkìkí lẹ rí lọ lẹ́yìn ọ̀rẹ́ ènìyàn, ojú yín ló fọ́, inú yín tún bu, ẹ ò rọrùn sáni. Àmọ́ lọ́jọ́ ìbí òní, àmọ́ lọ́jọ́ ìbí òní, àkìkí Àdùkíyadé, alájà mi Mọ́ríyá kí ti gbé ó gbére. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Àdùkẹ́. Happy birthday.
Àdùkẹ́ jẹ́ kí ọpẹ́ rẹ kó míyàn jù béèrè rẹ lọ. Àkìkí jẹ́ kí ọpẹ́ rẹ kó míyàn jù béèrè rẹ lọ. Oore Ọlọ́run láyé rẹ kò lóǹkà rárá. Ọ̀pọ̀ nájà bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Wíwà láyé rẹ lónìí o nídìí ọpẹ́ rẹ Àdùkẹ́. Jẹ́ kí ọpẹ́ rẹ kó míyàn jù béèrè rẹ lọ. Oore Ọlọ́run láyé rẹ kò lóǹkà rárá. Ọ̀pọ̀ nájà bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Wíwà láyé rẹ lónìí o nídìí ọ. Àdùkẹ́ lọ́jọ́ ìbí rẹ ọpẹ́ ni kò ṣá máa ṣe. Kóore Ọlọ́run láyé rẹ kó tún àlékún. Mo rẹ́ni tó pọ̀ lórin fàyẹyẹ ọjọ́ ìbí wọn. Ó fi lè pọn tí fọ̀nà roka ó tún fagbada níran sí. Ṣùgbọ́n ọjọ́ ìbí yẹn ó kù wákàtí kan nìkú bá dé. Wòṣẹ́ Ọlọ́run ọba tí kì í gbẹ́gùn jẹ. Àdùkẹ́ jẹ́ kí apá rẹ kó mìíràn jù béèrè rẹ lọ. Orí Ọlọ́run láyé rẹ kò ló ń kà rárá. Ọ̀pọ̀ náà jẹ́ bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Wíwà láyé rẹ lónìí òní. Wípé ṣùbù àní karọ́ bí jàlá jàlá lu àtàlà. Ṣùbù àní karọ́ bí jàlá jàlá lu àtàlà. Tabaraka isimuka ya kaharu àtàlà. Alájàmọ́rí yamọ̀ bí wọ́n bá bí yá. Aládùúkẹ́ bí wọ́n bá bí yá. Wípé ta lọ́lọ́run rẹ̀ mo wípé Àlàní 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 o Àlàmàní Ọlọ́run ọ̀kan ṣoṣo lọ́lọ́run rẹ̀. Abudu Kabiru ló ń ṣeré èrè àsálàtù o. Abdulwasi mi olùgbàyè ọkọ Yétúndé bèbí ọlọ́bàbà mi rà Àrẹ̀mú adé mélòó kọrin títí kí n gbàgbé ẹ̀gbọ́n mi pàtàkì pàtàkì táwọn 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 bàlíńgà o olórí ìròyìn táwọn gbọ̀ngbọ̀ngbọ̀n bí ọjọ́ kan rí àgùntà Sọ́ọ̀lù ọkùnrin ogun ni bá mi tọ́jú kòyókòyó tó ń parọ́ fún wa ó lóun òyó ó ti yó látọjọ́ tó ti pẹ́ èèyàn bá pàṣọrìn ó lóun òyó irọ́ ló ń pa. Táwọn bá língà mi o Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Èèyàn Jíbọ́lá ni Jíbọ́lá tí wọ́n ti ròpin pé kí ni kò lè bá wọn jẹ́ níyàn mọ́ tó padà dẹni tí wọ́n fa wá sọ̀yà pé ó ọmọ àlè o Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Jíbọ́lá tí wọ́n ti ròpin kò lè bá wọn jẹ́ níyàn mọ́ o tó padà dẹni tí wọ́n fa wá sọ̀yà pé ó ọmọ wa ni o ọmọ wa ni o ọmọ wa ni o. Orin èèyàn ẹ̀ la máa kọ fún orin èèyàn ẹ̀ la máa kọ fún táótáó Táfíkì Táfíkì ọjọ́ yẹn máa rí o Bálíǹgà. Táwọn tí wọ́n ti rò pin pé kí ni kò lè bá wọn jẹ́ níyàn mọ́ o tó padà dẹni tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ àjò táwọn ọjọ́ yẹn máa rí o Bálíǹgà. Táfíkì tí wọ́n ti rò pin pé kí ni kò lè bá wọn jẹ́ níyàn mọ́ o tó padà dẹni tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ Abudu Kabiru ló ń ṣeré èrè àsálàtù o. Alhaji Wasiu mi o olùpàyẹ o ọkọ Yétúndé bèbí ó náwó alásàlátù gidi gan olórí ire ni. Ọlọ́bàbà mìíràn aláṣẹ Ria Entertainment tó kárí ayé. Irinṣẹ́ ta mi lò lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ọlọ́ni tẹ́ ẹ bá ti fẹ́ ṣeré. Ẹ bá wa ṣàlàyé fún Pàṣọ irinṣẹ́ ńláńlá ó ti wà lábúlé Ẹ̀gbá àwa gangan a ó máa lò ó gbogbo pátápátá la ó máa lò ó irinṣẹ́ yìí dára ó sọ̀rọ̀ gidi gan ni. Ó sọ̀rọ̀ àbí ó sọ̀rọ̀? Ó sọ̀rọ̀ àbí ó sọ̀rọ̀? Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ káàkiri gbogbo ibi táwa iná ti ń gbọ́rin iṣẹ́ náà. Bàbá wa Jíkòbí wọ́n máa bá wa ṣàdúrà sí ẹ fún bàbá ló wú àdúrà àdúrà tẹ bá ṣe kó lè délé kó lè dóko kí gbogbo ayé lè fẹ́ irinṣẹ́ ta mí lò lọ́wọ́lọ́wọ́ irinṣẹ́ dáradára ni. Mr Prudent ń bẹ níbí akáṣọ Alhaji Mutiu mi o pẹlẹngẹ olóhùn arin kínkín ọlọ́pọlọ pípé Ó ti ń dára báyìí ná, àní dára mọ́, Èdùmàrè máa fi sọ̀rọ̀ rẹ̀ ò láéláé. Mutiu mi ò ọ̀gá nílá, ọ̀gá ní làṣà alárẹ̀mú nínú kẹrùkẹrù mo gba ọ̀gá lókété, ṣùgbọ́n tó bá fojú kan tírélà arọ́lùgbẹ́. Orin táwọn kan lọ ń faṣọ bò mọ́ kọ̀kọ̀ ni wọ́n fi ń dá para kiri àdúgbò yín. Ọ̀sìnrìn sìnkìsìnkìsì ń dódó orin, ọ̀sìnrìn sìnkìsìnkìsì ń dó akáṣọ àtẹ̀dé tó gbajúmọ̀, ṣòun ni wọ́n fi ń ṣọkọ wọn. Akáṣọ Mutiu mi o, bá mi tọ́jú boss lady, gbogbo ilé pátápátá ni mo kí, àtàbúrò mi, ọmọ wọn ní Ṣakí, international producer, ọmọ wa kìíkí, ọmọ eré asalatu, ìwọ náà wà dàgbà wàtàrà wájú wàtàgbàdà lọ́lá Elédùmarè ọba wa. Gbogbo ẹni tó ń bẹ níbí pátápátá, ẹ jẹ́ ká ṣàdúrà fúnra wa ká tó gbé máìkì sílẹ̀. Ẹni tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ fọwọ́ lé léjìká. Ẹni tó bá nígbàgbọ́ wípé inú Ramadan ta wa yìí, àdúrà tèmi àgbà, gbogbo ohun tí mo fẹ́ pátápátá òun lọ́lọ́run ò ṣe. Ẹni tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ fọwọ́ lé léjìká. Ẹni tí ò bá lè gbọ́wọ́, ẹ fẹsẹ̀ kanra yín lẹ́sẹ̀ ìfún pé máa gbọ́ bó fẹ́ bó kọ̀ nínú ọdún tá a wà yìí ọ̀ṣàǹfààní, nínú ọdún tá a wà yìí ọ̀ṣàǹfààní. Wàá dolú ọmọ nílé bàbá rẹ̀, ó sì dolú ọmọ nílé màmá rẹ̀. Ohun tó ń pa ẹ́ lẹ́kún yẹn ó sì máa dẹ̀rín.